Gbogbo oríkèéríkèé iṣẹ́ mọ́tò, iṣẹ́ márúwá, iṣẹ́ ọ̀kadà, gbogbo ẹ̀ pátá la ti touch. Ó jẹ́ ká ní much experience about the transport sectors. I went to Eredu Primary School. After, I went to Lagos State Baptist Secondary School. Ẹni tó bá mọ Lagos Baptist Secondary School nílé Èkó ọjà, wọ́n máa ń pè ní Lava School. That's the secondary school I attend. Mo wà ní secondary school ni mo ti ń ṣe conductor, ni mo ti ń ṣiṣẹ́ mọ́tò gradually gradually. Tá bá ti jáde ńgbà yẹn, tá bá ti cross the other side, a máa lọ wá mọ́tò kan tá a máa bá ṣiṣẹ́ lọ́sàn-án. That's where I start the transport sectors, the transport business. We move forward, upgrade to the certain level. Mo ti lọ kọ́ mechanical engineering. Later we come back to driving. Àtúbẹ̀ sí wa mọ́tò. Láìpẹ́ kan, Ọlọ́run sọ wá di owner. Láìpẹ́ kan, Ọlọ́run mú àwọn ọdún iṣẹ́ union. That's why tí ọ̀pọ̀lọpọ̀ bá ń sọ̀rọ̀ lẹ́nu pé, ah, àwọn APN jẹ sàrà. I used to tell everyone, iṣẹ́ union kì í ṣe sàrà. I can say it in anywhere. Iṣẹ́ union ṣe sàrà. Lánàá kan bákan náà ṣe operate ẹ̀. Lẹ́ni kan àwa náà tún operate ẹ̀ lọ. Lọ́la àwọn tó tún bọ̀ lẹ́yìn wa tún máa upgrade ẹ̀ ju bá a tún ṣe ń ṣe yìí lọ. There is no any country tí kò sí union activities. It run in every country. Ó kàn lè jẹ́ pé the system of operation is different. And then moreover, ìjọ tó bá bímọ náà kọ́ ló máa ń rìn. Something starts somewhere. We move forward time to time. But when we are saying union activities, it's not illegal. It's our business. It's our business, and then we know much about it. Now, I want to call on what I call it, say, what I call the man, Legacy or whatever I call your name, Legacy. I want you to look for a chair and sit down. Because tó bá ti wo àwa tá à ń sọ̀rọ̀ yìí, when in times of the transport sectors, wàá ti mọ̀ káwọn daddy ẹ lójókòó ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ bá mi kí Musiliu Ayinde Akínsànyà náà kán bá wá chair kan jókòó. I want to tell people what you don't know. Àwọn nǹkan tó ṣókùnkùn, I want to analyze it. That's why I come this morning. Ẹni tí ó bá mọ̀, ẹ bá mi sọ fún wọn pé mo fẹ́ kán listen very well. Because tó bá listen sọ̀rọ̀ àárọ̀ yìí, máa ṣe wọ́n láǹfààní gan. I'm not here to insult anybody. Just pé nítorí pé àjọgà wọn díṣẹ́ yẹn, kákan analyze ẹ̀ fún wọn. Tí n bá bá nínú union kò mí èkó jọ́gà mi o. What we are saying, I'm saying about the transport sectors. Nínú transport sectors ní union activities wà. I've been in the transport sectors at least more than 30 something years ago. I've been in the transport sectors. Go and ask of me. Lọ ṣèwádìí mi dáadáa. Tọ́ bá ní ọ̀ ń wa nǹkan, mo ti wọ̀ ọ̀kadà, mo wa márúwá, mo wa mọ́tò. Tọ́ máa ń sọ̀rọ̀ mọ́tò, mo wa mọ́tò látòrí móòlù ẹ̀ lórí kórópè. Kò sí any type of buses that have not drive in this state. Now, that's what I'm saying. I want Legacy Abolore. I want you to look for a chair and get a seat. And also, Muslim Ayinde Akinsanya, I want you to look for a chair to sit and listen to me very well. Maybe you can change your mind to good. Legacy, ìwọ ni lénìí, ìwọ ni lánàá. Is it only you? You need to caution yourself. Nígbà tó Ọlọ́run wà ń bẹ̀, Ọlọ́run wà ń bẹ̀, you are the one. Ọlọ́run wà tó kúrò ń bẹ̀, ó di orí Musiliu Ayinde Akínsànyà, you are the one cursing people, insulting people, mock people. Musiliu Ayinde Akínsànyà tún kúrò ń bẹ̀, ìwọ yìí náà tún ni. What is your problem? Why can't you look for a job to do? Why can't you leave the union alone? But I didn't blame you.
Àwọn tó yẹ kó bá ẹ sọ̀rọ̀, wọn bá ẹ sọ. Alhaji Musiliu Ayinde Akinsanya, you have benefit a lot in this union. What's the reason tẹ́ fi máa wò pé what you need now is that to destroy the union? Mo dẹ̀ fọlọ́n búra, gbogbo nǹkan tọ́lọ́run bá ti parí, ohun tọ́lọ́run bá ti tò, sẹ́ni tó lè dàrú. Tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní union presently, ẹ mọ̀ pé iṣẹ́ tọ́lọ́run ti parí ní iṣẹ́ union this time around. In terms of tricycle sectors, I will not go far. In past government, Alhaji Musiliu Ayinde Akinsanya, you meet the tricycle sectors in one Lagos. In one tricycle sectors yìí, ẹ bá lẹ́yọ kan ni nígbà tẹ́ dé. We have our past chairmans, àwọn chairmans tó ti lọ nínú tricycle. Odùsànyà ó ṣe Lagos State chairman tricycle. After Odùsànyà, Epo ṣe Lagos State chairman tricycle. The third chairman of tricycle is me. Èmi ni mo di third chairman tí wọ́n fún ní certificate l'Abuja tí Lagos State government recognized as the state chairman. I have the documents signed for me by Lagos State government that you are the recognized state chairman of tricycle in Lagos State. Ẹ̀yin ọmọ ìyá mi, Alhaji Musiliu Ayinde Akinsanya, Abolore, what is your business with Sego? Kí ni ìṣòro tẹ́ ẹ ní pẹ̀lú Sego gangan? Because I want to try to know something. Àwọn kankan ò yé mi. We are the one to complain. Àwa la wà ní tricycle sectors. Àwa ló yẹ ká sọ fún Sego pé àgbà nǹkan tó fẹ́ ṣe yìí. Kò ń ṣàwọn àtọ̀hún rì wá tí ò mọ̀ ń pa aṣẹ́ wa rárá. Even someone have complained, are you the one, Abolore? Are you in the system? Ṣó o wà nínú iṣẹ́ yẹn ni? If you have interest in the National Union of Road Transport Workers, one, you can come down to the Nigeria, wá sí Nigeria, wá join ẹgbẹ́, jọ́kan náà làwọn náà kú dọmọ ẹgbẹ́ yìí náà. And also, if you don't have interest, but you know you have the initiative in France there, o lè establish union tiẹ̀ náà ń bẹ̀ náà. Ó kọ́ ẹ̀ pé system tá a fi ń run náà lẹ́kọ̀ọ́, ó lè máa run in that place. But you can establish a union instead of you kó jókòó sí France kó máa try láti destroy Lagos State tí ò dẹ̀ lè work. Olójú òní lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Gbogbo nǹkan ló ti ní signed by the Lagos State government. Tricycle sectors, èèyàn kọ́kàn ò lè gbé ẹgbẹ́ tricycle kò ní under National Union of Road Transport Workers because we have signed for it. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá dáadáa, bàbá olóríire, wọ́n gbé ẹgbẹ́ National Union of Road Transport Workers kalẹ̀ fún wa láti lè máa fi empower àwọn èèyàn, láti lè jẹ́ káwọn èèyàn máa jẹ nírọ̀rùn, kó máa mu nírọ̀rùn, láti lè jẹ́ kí bàbá yẹn jẹ́ ẹnìkan tó máa ń build èèyàn ni, tó máa ń fún àwọn èèyàn ní nǹkan tó fẹ́ jẹ. Ìwà ìmoore lẹ̀ ń wò, Musiliu Ayinde Akinsanya, ẹ̀ ń hùwà ìmoore sọ́lọ́hun. Ẹ sì benefit inú ẹgbẹ́ yìí. Gbogbo àwọn tó support yín lánàá, including àwọn tá à ń sọ̀rọ̀ yìí, we give you total support. But lẹ́nìí, ẹ wà after pé báwo lẹgbẹ́ yẹn ṣe fẹ́ destroy, nítorí pé ẹ wò pé ẹ̀yin ti jẹun bẹ̀, ẹ ti mú bẹ̀, n tó kù ní kíkẹ́ ẹ bá ẹgbẹ́ yẹn jẹ́. Ọlọ́run ní fún yín ṣe o. Abọlọ́rẹ́, my belief is that o ní ayé tiẹ̀ náà tó fẹ́ protect, o ní ọjọ́ ọ̀la tiẹ̀ náà tó fẹ́ guide, o dẹ̀ ń bímọ, o níyàwó. Mo rò pé ó yẹ káwọn ẹbí ẹ náà wà very important sí ẹ, ó yẹ kọjọ́ ọ̀la ẹ wà very important sí ẹ for you to stay in somewhere and destroy someone's properties. Union is the property of the transportation sectors.
Nígbà tí Alhaji Musiliu Ayinde Akínsànyà wà bẹ́ẹ̀, nobody disturb him. Ah, disturb ẹ̀. Ó operate ìjọba ẹ̀ successful. Àmọ́ ìyà tó wá látọwọ́ wa sọ́dọ̀ ọmọ ẹgbẹ́ o. Transfer nìyà yẹn o. Nítorí ohun tẹ́yìn bá ti gbé wá látòkè ló máa dé sàlẹ̀. Alhaji Musiliu Ayinde Akinsanya, you use 5 years in that position and then we suffer a lot. Àwọn ọmọ ẹgbẹ́ mi wọ́n ti benefit láàrin ọdún kan tí Sego ló ń sìn, tí benefit ẹ ti ju ìgbà tẹ̀yìn lu ọdún 5 lọ. I can remember ẹ lu ọdún 5, committee la fi ṣe gbogbo ọdún 5 yẹn sà. Committee la fi ṣe gbogbo ọdún 5 yẹn. Tẹ́yìn ò bá rí dáadáa ṣe lásìkò tí ó rọrùn láti yí ìrònú yín padà ń sìn pé jẹ́ kí n support ẹni tó náà ní ọ dáadáa yìí. Ọlọ́run lè wo ọlá yẹn kó ṣàforíjì gbogbo ìtẹ̀ṣiṣẹ́ fún yín. Ẹ ti ṣe nǹkan fún National Union gan. You destroy this union. Ẹ̀yin kan lẹ bá gbogbo èèyàn jà nínú ẹgbẹ́ yìí. Tẹ́ ẹ bá dẹ̀ wo gbogbo àwọn leaders wa náà nífẹ̀ẹ́ ẹgbẹ́ yìí. You are the one that destroyed this union to this level. Tá a bá wo àwọn past chairman wa, Alhaji Àgbẹ̀dẹ, wọ́n nífẹ̀ẹ́ ẹgbẹ́ yìí gan. Ẹ jẹ́ ká lọ wo record wọn, ká lọ wo nǹkan tó ń ṣe fẹ́ gbẹ́. Ibi tí Alhaji Mustapha Sego fẹ́ fi ṣe hospital ń sìn, Alhaji Tajudeen Àgbẹ̀dẹ ló kọ́ ọ. Alhaji Barua ló kọ́ two first story and the second story. Alhaji Àgbẹ̀dẹ gbé third one lé lórí. Ibẹ̀ l'Alhaji Mustapha Adékúnlé Sego wọ́n fẹ́ fi ṣe hospital ń sìn. Ẹ̀yin gbé bẹ̀ rent ni o. Gbà ń fàsìkò yìí sọ fún ẹ jẹ́ káwọn tẹ́ fi rent fún kọ́ quit ibẹ̀ o. This is the right time. The Lagos State National Union of Road Transport Workers a fẹ́ lo ibẹ̀ fún hospital. Àwa onímárúwá là ń lo bẹ̀ tẹ́lẹ̀, ọ̀sán kan òru kan ládé lẹ́ní ẹ ti fi bẹ̀ rent fáwọn èèyàn. Lọ́jọ́ yẹn lọ́hùn mo dẹ̀ sọ pé ẹ ti fi bí rent, ẹni irọ́ ni mò ń pa. Bọ̀ lẹ́nìí ńkọ́, àdúró kẹrù wa ní ọ́fíìsì o. Ẹ fi rent tẹrùtẹrù ni o. In my office, èmi ni mo furnish ogun ọ́fíìsì mi ní super. Níjọ́ tí ẹ sọ fún wa pé ká kú ìtìbẹ̀, ẹ jẹ́ ká kó ẹrù kankan kó mbẹ̀, ẹ dẹ̀ fi bẹ̀ rent. Is it belongs to you? Is it your property? Why can't you have fear of God? Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ tẹ́ ẹ rántí pé ẹ máa pàdé Ọlọ́run jọ. Tẹ́ ẹ bá tẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù sàárè pé wọ́n máa gbé yín sínú sàárè ńjọ́ kan níbi tí Ọlọ́run ní kò sí window, kò sí nǹkan kan bẹ̀, níbi tá ẹ̀ ti ní ráyè lo AC, ibi tá àwa ń ṣe AC wà ń bẹ̀, you are feeling cold. Ọmọ ya Alhaji Musiliu Ayinde Akínsànyà, ayé tẹ́ ẹ wà yẹn ò ń ṣàyè yín o, ò ń ṣàyè tèmi náà. A máa kú òun bẹ́ẹ̀ ńjọ́ kan àtèmi àti yín. Either you like or not, you live. Tí Quran sọ ni pé kullu nafsin sa'iqatul maut, gbogbo ẹ̀mí ló máa kú. Lẹ́yìn ikú ìdájọ́ ń bẹ o. Ọlọ́run máa gbé ogbó àdìdó, máa bèrè lọ́wọ́ bá ṣe lo ayé. Ẹ dààmú àwọn èèyàn, dààmú èèyàn sínú fìtínà, ẹ kó wà láti dààmú báwọn èèyàn lórí ilẹ̀. Ẹ mọ iye ẹni tó kú. Ẹ rántí àtúbọ̀tán àwọn ọmọ yín, àtúbọ̀tán ẹ̀yin fúnra yín, àtúbọ̀tán àwọn ẹbí yín. Ẹ rántí láìpẹ́ kan tún máa pàdé Ọlọ́run. Ẹ tí ní agbára débi kẹ́ni kúrò láyé o. I can tell you this. Ẹ fi bẹ̀rẹ̀ rent ibi tá a fẹ́ lò fún health center ń sìn nìyẹn. Ẹ bá kú tibẹ̀ nítorí tọ́lọ́run. The Lagos State government, the federal government calling on you to act fast on this issue. Ọ́fíìsì National Union of Road Transport Workers tó wà ní Super, ẹ bá a sọ fún Alhaji mú Alhaji Musiliu Ayinde Akinsanya, ọwọ́ ọ̀rọ̀ àkọlù ẹni kan bá kú ìtì ibẹ̀. You are the past chairman. You don't have any right to the union property. It's not belongs to you. And also, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ pé àwọn past chairman wa, wọ́n ní àníyàn tó dáa fẹ́gbẹ́ National Union, and every one of them have a contribution to this union. Alhaji Tajudeen Àgbẹ̀dẹ, bàbá tí dáadáa ẹ máa pọ̀ sí, àlàáfíà yín gbogbo gbà, gbogbo tó ń jábúrò ayé pátákátá ò ní kàn yín bàbá. You are my mentor. You bring me to this union. Nígbà táwọn wa múlò ẹ̀, a máa ń bá union jà ní gbogbo gbà ni. Ìfọlọ́pàá mú wọn, ń bá wọn jà. Ní àti sáwọ́lá já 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 já, èmi àti Innocent já já já. Mo ní mi ò ṣe union, they are not responsible. Alhamdulillah, bàbá yìí convince me pé tó bá náà da ìwọ náà wà join wa kó wá tún wa ṣe. But we are there today and then we are trying our best. We add more value to the union. Kí ni value that you add more union? I can remember mo fẹ́ launch tricycle njọ́ kan. Mo import tricycle, 500 pieces of tricycle from India. Mo wá ní mo fẹ́ kún ọ̀gá mi lé, mo ní kí wọ́n bá mi launch ẹ̀. Ìjọ yẹn ni ọ̀rọ̀ yín ti kéré lójú mi gan. Àwa launch kẹ̀kẹ́ yẹn, kẹ̀kẹ́ tá a kọ́ number one sí, wọ́n á ní màá fi ṣàpọ́nlé fún yín. Mo wá present ẹ̀ fún yín, mo ní mo fún yín. Nígbà tá a parí program yẹn, mo gbé ẹ̀kan lọ sọ́dọ̀ alájà ọ̀gá bàrúwá náà, mo ní mo fún wọn. Agbóyangbí, mo fáwọn náà lẹ́yọ kan, ó jẹ́ mẹ́ta. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, information came to me immediately. Ìjọ́ kejì lẹ́ máa ṣe ta tọ̀dọ̀ yín. Ìjọ́ kejì lẹ́ ti ta tọ̀dọ̀ yín. Can you imagine that? N tí ọmọ ẹgbẹ́ ẹ fún ẹ. Gbogbo àwọn gbogbo gbàtà máa ń lọ ilé ọ̀gá bàrúwá ń gbà yẹn, mo máa ń rí ọ̀gá bàrúwá níbi tí wọ́n tó bá rí ibi tí wọ́n present márúwá yẹn sí, ibi tí wọ́n bò mọ́. Èèyàn ká kábíyèsí Ọlọ́run pé no, this leader have a good mind, they have plan for the union, a good plan. Àwọn ò wà ní position pé káwọn jẹ́ tán. They have a good plan for the union. Alhaji Àgbẹ̀dẹ tún move on. Wọ́n tún lọ kọ́ ilé ẹgbẹ́ mi. Tó bá dé ilé ẹgbẹ́ wa ń sìn tálàjì Tajudeen Àgbẹ̀dẹ kọ́ fún wa, wàá rò kó wà ní Aláùsá secretariat ni. Even náà ṣe gègèrè lórí gègèrè, wọ́n tún kọ́ mọ́sídìí sí. Ẹ mọ iye àdúrà tó máa bá bàbá yẹn bí tó bá ti wà. Nígbà tó ń wà láyé, àdúrà máa bá wọn. Nígbà tó bá dàgbàdàgbà, tó ń dògbò tó sí mọ́, àdúrà tó máa bá àgá Àgbẹ̀dẹ. Sir, Alhaji Musiliu Ayinde Akinsanya, can you tell us what is your own contribution in this union? Your contribution in this union, can you tell us? Your conscience yẹn máa check yín, ẹ check conscience wọn pé ah, ọ̀rọ̀ tọmọ yìí sọ yìí, ṣódodo ni àbò ń purọ́? Ǹjẹ́ mo tẹ̀ ní contribution kan dáadáa lẹ́yìn pé mo bà nǹkan jẹ́ nínú union yìí? Pé kí ni contribution tí mo ní sínú union yìí? Nígbà tẹ́ jókòó sà, wọ́n á bá yín lòtẹ́ẹ̀lì yín. Mo ní ọ̀gá, ẹ jẹ́ ká ní good plan fún union yìí. Mo ní àwọn tó kọjá ti ṣe dáadáa sínú union, ẹ jẹ́ ká náà ṣe dáadáa. Mo ní first of all, our tricycle sectors, ẹ pè wá jọ, ẹ jẹ́ ká lọ mú owó wá, ká ra ilẹ̀, ká kọ́ ilé tricycle náà. Mo ní ẹ pè àwọn ọlọ́kadà jọ, ẹ jẹ́ káwọn náà ra ilẹ̀, ká kọ́lé ọ̀kadà náà. Everybody still under the National Union of Road Transport Workers. Ẹ máa gbọ̀rọ̀ mi náà níjọ́ yẹn náà, inú mi dẹ̀ dùn pé ọ̀gá mi gbọ̀rọ̀ mi. Ẹ pé all zones, ìgbà yẹn la wà márùn, ẹni ká lọ arrange 5 5 million. A máa dá 5 5 million jọ́ yẹn lọ́rùn, bóyá tá a bá dẹ̀ máa ra lẹ̀ yẹn lọ́la, ẹni ẹ máa fókun, ẹ máa fi ra lẹ̀. What is your contribution, my boss? Kí ni contribution sínú union yìí? You have nothing to contribute to this union except to destroy. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ronú àtúbọ̀tán ni.
Just àwọn tó wà lásán tí kò ń ṣe pé national union. National union is the body tí ó ní ẹ̀ka oríṣiríṣi. It's not that way you can decide anything you like. It's the directive of the Lagos State government. Ẹ̀kẹ́yìn kan á ní òun fẹ́ kó lábẹ́ national union lẹ́nu dey play ló ṣeré pa. Àwa daddy yín gan tá a náà fẹ́ ṣe àsọpọ̀ afẹ́ kó lábẹ́ national union. N tá à ń fight fún gbà yẹn ni pé ẹ dá ẹgbẹ́ padà sí bòdú sọ̀yà ṣe fílẹ̀ sí. N tá à ń fight fún gbà yẹn nìyẹn. It's not that we are saying we want to move from national union. No. Now ẹ̀yin kan wá ní ẹ fẹ́ ṣe yẹn sìn, kò lè work. We are the right person to complain, and they will say we are okay with Sego. We are very okay with the present chairman. We don't have any problem with him. Kó tó bó bá ṣe fẹ́ tó, Ọlọ́run á fi báríkà sí. Stay away from our union. Nígbà tálájì Tajudeen Àgbẹ̀dẹ parí ọ́fíìsì yẹn, mo máa lọ fún wọn bẹ̀rẹ̀ every time. Ọlọ́run máa san bàbá yẹn lẹ́san tó pọ̀. Nígbà tí wọ́n kọ́ ọ́fíìsì yẹn lọ́wọ́, tí Alhaji Tajudeen Àgbẹ̀dẹ kọjá engineer, he resumed there every day. Wọ́n fẹ́ lọ sí party, ibẹ̀ náà tí máa káṣọ wá bá wọn tó tún máa ṣéǹjì. Ọjọ́ ń kọ́ ni ní àmójútó tó péye. Ṣòro pé yẹn lè parẹ́ ni tí ogun kan bá tẹ̀ tán lórí ilẹ̀ mọ́sídìí Ọlọ́run ní tán. Mọ́ṣáláṣí tàlàjì Tajudeen Àgbẹ̀dẹ kọ́ síbẹ̀ yẹn kò ní parẹ́ tálíkì àwọn àfìdé. Anabi sallallahu alaihi wasallam, anabi ní pé ẹnìkan ò ní kọ́ mọ́sídìí fún Ọlọ́run láyé bí Ọlọ́run máa fi prepare palace fún lálùjánnà ni. Wíwò máa kọ́ nǹkan kan. Wọ́n ṣe quotation AC ipe a máa ra AC sínú hall, ipe àwọn AC tálájì Tajudeen Àgbẹ̀dẹ rà síbẹ̀ tí ń gbó, pé àwa fẹ́ change AC. Wọ́n wá ṣe quotation of 8 million plus. Sir, ẹ máa kó 2 million lẹ́ẹ̀lọ́dún yẹn lọ́hùn, ẹni ká lọ fi ra AC. Yes, ẹ tẹ kọ́kọ́ kú kọ́bọ̀ lẹ̀, ẹni tìjàmbá lọ supply wa ní gbogbo AC yẹn. Ah, náà gà mo ṣe ṣí electronic shop yìí ni mi ti lè ta àwọn sa nàbí nǹkan ṣe ẹni lọ supply wa máa fún ẹ lówó létà tí mo dẹ̀ ti mọ̀ yín tí mo tẹ́ fojú mi rí. Mo ní ọ̀gá ní àwọn type of AC yẹn lẹ̀. Létà ẹ kó ₦2 million fún Golden jẹgúdújẹrá. Nínú ₦2 million ló ti pè mí lẹ́sẹ̀ gẹ́gẹ́ ìsìjàmbá wọ́n ti san 2 million fún mi o, bọ̀ AC tó máa kó wá má jẹ́ kó ju 1.5 lọ o. Ah, mo ní, why are we doing this? Nǹkan ẹgbẹ́, ẹ má yọnu owó yẹn, ẹ jẹ́ ká lọ kó nǹkan tó wọ̀ tí 2 million. Onírọ̀ o, ah, ẹ̀yin ò lè ṣerú ẹ o. Agídí ló fi kó 1.7 million fún mi kékeré lọ fi kó AC wá. That's your contribution. Contribution yín kẹ̀dẹ̀ rèé sínú nǹkan tá à ń sọ yìí. AC tẹ kókó ń bẹ̀ gan tẹ kó lọ sí ilé yín, wọ́ọ̀tì AC yẹn ju ₦2 million lọ. Àwọn AC tẹ kókó, because ẹ kó AC tó wà ní gbogbo hall kú, ẹ̀yin wá lọ rà sí high table nìkan. Ẹ níbẹ̀rù Ọlọ́run rárá. You have nothing to contribute to that union. Ẹ̀yin kàn wà ní pé èmi fẹ́ dúró dúró pé kí n máa destroy ẹgbẹ́ yìí. Ọlọ́run ti wá dé o. Ntọ́lọ́run fi jọ́lọ́run láàyè ẹ̀ nìyẹn. Ọlọ́run ní èmi lálágbára lórí gbogbo yín o. Kò sálágbára kankan lórí ilẹ̀, ọ̀lẹ ní gbogbo wa. Àwọn kan ti lo agbára lánàá, wọn sì mọ́ ń sìn, wọ́n ti di tán. Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹ̀yin náà máa dìtàn láìpẹ́, èmi náà máa dìtàn. Irú tán la fẹ́ dà. Ẹ lọ check conscience yín wò pé àní kí ni mo contribute? Kò tí ì léètò. Tẹ́ ẹ bá lè yí èrò yín padà, tẹ́ ẹ bá lè yí èrò yín padà ń sìn pé láti sìn lọ mi ò ní ṣaburú sínú union yìí mọ́, Ọlọ́run sì lè fà ṣàforíjì fún yín. Nítorí kò sí past government tó lọ tí ẹ recognize wọn. Nígbà tálájì Tajudeen Àgbẹ̀dẹ kò ń bẹ̀, ẹ recognize ẹ. And then union activities ó done as Bó ṣe yẹ kó dán, ẹ dissolve everywhere. Kódà including branch ọ̀gá Àgbẹ̀dẹ gangan tó jẹ́ former state chairman of Lagos State, ẹ dissolve branch ẹ̀. Àwọn èèyàn ní ẹ sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn lọ́hùn, mo di ọ̀rọ̀ náà mú. Ẹ ní Alhaji Tajudeen Àgbẹ̀dẹ dissolve branch Ọlọ́run wà, which is the former state chairman kọ́dé Àgbẹ̀dẹ tó dé. Ẹni that's why tẹ́yìn náà fi dissolve branch ọ̀gá Àgbẹ̀dẹ nígbà tẹ́yìn náà dé. Má ṣe lògùn má gbà, ẹ̀san ló dé yìí. Ntọ́lọ́nsọ náà ni ẹgbẹ́ alijanza olinsan ilalinsan. Èèyàn kan ní pé kó fi kẹ́fọ́ ntọ́ní ká kò bá gbìn ló máa kà. Ká sọ pé accepted pé ẹ̀san ké lórí Alhaji Àgbẹ̀dẹ Tajudeen, àwọn dissolve Ọlọ́run wà. Nígbà tẹ́yìn dé, ẹ̀yin náà dissolve àwọn náà. Nígbà tí Alhaji Musiliu Ayinde Akínsànyà, tí Alhaji Mustapha Adékúnlé Sego ń ju ọmọ yín jọ, bàbá èbúté ọkọ Yemọja, tóun náà dé ń sìn, kí ló dé tẹ̀yìn wá ń sáré kiri kókó má dissolve ẹ̀yìn? Ẹ̀ fẹ́ kẹ́sàn kí lórí yìí, ẹ̀sán ni aṣèlógún má gbà. Gbogbo ohun tá a bá ṣe láyé la máa gbà. Á gbà láyé, àtúgbà níjọ́ gbé dàlùkìyámọ̀ nígbà tá a bá tún pàdé Ọlọ́run. Ohun tẹ́ ẹ ṣe lánàá, ẹ̀san ẹ̀ délé ní ẹ wá fẹ́ torí ẹ̀ kẹ́ da nǹkan rú. Ẹ utilize ohun tẹ́ ẹ rí nígbà yẹn. You need to utilize what you see then. Ẹ gbọ́dọ̀ ti torí pé ẹ sí ń bẹ̀ lẹ́nìí kẹ́ wá ní mind pé jẹ́ kí n destroy union yìí. That means you have not appreciated what God have done for you. You have the opportunity. Kò sẹ́ni tó wù pé kẹ́ ẹ dé ipò yẹn. Alhaji Yasin, bàbá dáadáa, kọ́lọ́mà mi dúró ti bàbá náà. Nígbà tó wà as a president, wọ́n máa ń sọ pé tí ọmọ yìí bá di state chairman, á bèkú jẹ́. Alhaji Tajudeen Barua, wọ́n ní pé ẹ̀yin làwọn fẹ́ kẹ́ ẹ wà ń bẹ̀. Àwọn èèyàn ń sọ fún bàbá lọ́jọ́ yẹn lọ́hùn pé, ah, bàbá ẹ fẹ́ fìyà jẹ wá ni o. Ṣàpàdà rí pé bàbá yẹn fi ìyà yẹn jẹ wá tààrà, bó tẹ̀ jẹ́ kẹ́ padà fi ibi sú wọn náà ni. Wàláhì, àwọn náà fìyà jẹ wá, because 99% of National Union of Road Transport Workers member then, ọ̀nà àwọn ò fẹ́ Musiliu Ayinde Akínsànyà lẹ́kọ̀ọ́, wọn support yín. Alhaji Ìbíkúnlé Bàrúwá ní àwọn máa tẹ̀lé directive Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé láti make sure pé ìwọ làwọn fi síbẹ̀. But lẹ́nu nǹkan, ó disappoint Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó disappoint Baruwa, ó disappoint the entire the National Union of Road Transport Workers. Because the percentage of the union in the country, especially Lagos State, tí percentage àwa tá a wà lẹ́kọ̀ọ́ yìí lásán, tá a bá dìbò fàṣíwájú, totally aṣíwájú á win successful. But why? Because a ti fìyà jẹ àwọn èèyàn jù. Suffer and smile làwọn èèyàn ń ṣe. Àwa ń ṣe operation show your voters card ní state council wa ń jọ sí. Wọ́n wá ní ká máa show voters card. Tá a bá yọ àtà jẹ́ pé ìjìnlẹ̀ gangan tá a nífẹ̀ẹ́ aṣíwájú, tá a jẹ́ ọmọ Sego, táwa ò lè ṣerú ẹ̀. Àwọn èèyàn wá ṣe voters card oníke lọ. I came to you directly myself. Nígbà tí mo gbọ́ information yẹn, mo wá bá yín lé ní Àjàó. Mo ní, "Ọ̀gá, something is going wrong o." Mo ní àwọn èèyàn lọ ṣe voters card oníke o, mo dẹ̀ get wọn o. Business center náà ti lọ ṣe voters card o, wọn lọ gba voters kìíní o. Ah, ó ní, "Are you sure?" Ó ní, "You ọ̀dẹ̀ ní." Mo ní, "Yes, I'm very sure, sir." Ó dẹ̀ ní wọn á ṣiṣẹ́ lórí ẹ̀. Truly, ó ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n pe àwọn INEC, wọ́n gbé machine wá sí ọ́fíìsì wa ní national, ní state house wa, ikú àwọn fẹ́ kàn fún àwọn voters card. Wọ́n á pe àwọn ọmọ ẹgbẹ́ kọ́kọ́ voters card wa rẹ́rẹ́rùn níjọ́ tá à ń wí. Tó bá kí voters card bọ́nú machine báyìí, ó ń reject ẹ̀ ní. Ní ìgbà tí wọ́n kó percentage voters card tó jẹ́ ike lásán jọ, Ó ju ìyí tó jẹ́ pé normal voters card lọ. Mo náà gàṣe mo sọ fún yín. I advise you then, mo ní ẹ̀ ṣe súnmọ́ àwọn INEC ká wo bóyá a sì lè rí àwọn voters card yẹn ṣe fáwọn èèyàn. He told me then pé there is nothing you can do again, pé kí n gbàgbé ẹ̀járe, kí kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí mọ́járe, pé kí n má worry. Mo ní ẹ súnmọ́ àwọn INEC, wọ́n sì lè register àwọn èèyàn yìí. Ó ní ti late, but I'm happy. Àwọn èèyàn bá jẹ́ bá ìyà lọ́wọ́ Musiliu Ayinde Akínsànyà ní last election tó kọjá yìí. You know the announcement you make? Oní branch chairman tó bá lose àdúgbò ẹ̀, iṣẹ́ ti bọ́. That's the announcement. Any branch chairman tó lose the polling unit ẹ̀, oníṣẹ́ ti bọ́. But nígbà tó Ọlọ́run máa dé sí ẹ lọ́dọ̀, ìwọ gangan ló kọ́kọ́ lose. You cannot carry on the operation anymore. You can't. O kò lè summon state council nígbà tá a lose election. Káṣíwájú lose lẹ́kọ̀ọ́. Alhamdulilah, àwa táwa bóde náà, àwa lè bóde pé ládùúgbò tiwa o, lágbàdo òkè odò tèmi o, ní polling unit tèmi o. Ah, kí ló ń jẹ́ Labour Party níbo? Èmi tẹ̀ believe pé a good leader, báwo ló ṣe máa lose a polling unit? That means you are not a good leader in your area. Ṣe àdúgbò tí mò ń grade lọ́dọọdún, àdúgbò tí mò ń ṣe dáadáa sí wọn bẹ̀, tí mò ń ṣe dáadáa sọmọdé, tí mò ń ṣe dáadáa ságbà, tí mò ń ṣe empowerment fáwọn èèyàn, mò ń ṣe nǹkan fáwọn opó, àwọn tó jẹ́ imam, àwọn tó jẹ́ kínní, tí mò ń ṣe dáadáa sáwọn èèyàn, báwo ló ṣe máa lose ládùúgbò ẹ? That means you don't know what you are doing. Anabi sallallahu alayhi wa sallam, anabi náà lè mọ̀yàn kan lé èèyàn rẹ̀, àfi ká kọ́kọ́ lọ bèrè láti inú ilé ẹ̀, à bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, à bèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀, irú èèyàn ní bàbá yín. Àwa bọ́ sàdúgbò, àwọn máa bèrè lọ́wọ́ aládùúgbò, irú èèyàn ò ní lágbájá ládùúgbò ẹ̀. Wọ́n túmọ̀ sí pé you are not good in your area. Ṣé Ibo sí ládùúgbò mi ni? They are my friends. Ṣé mi ní Haúsá ládùúgbò ni? They are my friends. Bí mo ní nǹkan ṣe, Haúsá máa wà ńbẹ̀, Ibo máa wà ńbẹ̀, we are all together. Ìyẹn ò ń sọ̀rọ̀ pé vote nìkan. You is compulsory, either you Christian or you are Muslim. Ẹ̀tọ́ ọmọ ará àdúgbò, ẹ̀tọ́ aráàlú, o gbọ́dọ̀ fún oníkálukú ẹ̀. Ọlọ́run máa béèrè lọ́wọ́ wa. But wọ́n ṣe bámbámi ni mo yóò mi mọ̀ pé bí n pa ẹnu nǹkan kan. And then you just have a great opportunity to be in that position. O ní right sí position yẹn gan, Ọlọ́run kàn fún ẹ ní oore ọ̀fẹ́ àtàtìlẹ́yìn àwọn èèyàn ló fi débẹ̀. If you are there yesterday, you are not there today. O yẹn ò ní kó bá bẹ̀jẹ̀ fáwọn tó ń bọ̀ lọ́la náà. O ti wà ní union lánàá, o sì ń bẹ̀ mọ́ nìyẹn. Yẹn kó destroy union yẹn. Nígbà tíjà wà láàrin wa tó ní àwọn ò lè ṣe union mọ́, tó lé wa kó ń bẹ̀. Have you ever seen me destroy the National Union of Road Transport Workers? Not. I will never. Because I benefit in that association. I will never destroy it. Because àwọn kan ló wà ń bẹ̀ lánàá. We are there today. Tomorrow we are not be there anymore. Kò sẹ́ni tó promise anybody pé there is a permanent seat, pé you must be there forever. No. Ọmọ ya, current champion ló wà, kò sí champion forever. You can be champion yesterday, but another person is today. Kí ló dé tẹ́ ṣe sùúrù? Kí ló tẹ́ ṣàgbéjẹmọ́wọ́? Kẹ́ ẹ̀ nígbàgbọ́ nú oore Ọlọ́run tó ṣe fún yín. Àwọn kan lẹ́jọ́ lọ sí school. Àwọn kan náà lẹ́jọ́ join union at the time tí wọ́n ti ní nǹkan kan. Tẹ́yìn bá ní oore ọ̀fẹ́ tọ́lọ́ ń fún yín ní opportunity, it's not that pé dájà àwọn tó kù lọ. It's not that you are perfect. No. Oore ọ̀fẹ́ lásán lẹ́nu, including myself. Oore ọ̀fẹ́ ni. Nobody can destroy the union. Kò sẹ́ni tó lè bà oore Ọlọ́run jẹ́, ohun tọ́lọ́run ti parí ni. Ẹ wo àbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo ọjọ́ táwọn èèyàn ti ń kójọ lórí wọn. A máa ti ṣubú, a máa ti ṣubú, a máa ti ṣubú. Ṣó ṣubú ni? Kò lè ṣubú náà, nítorí pé ẹni tọ́lọ́run dúró tì ní. Níjọ́ sí àná tá a jọ ń jà nítorí ohun tó jẹ́ tọ́ la jà fún.
Èmi ò ń jàjà ìtọ́ lórí ilẹ̀. I'm not saying I'm perfect, but mi kì í jàjà ìtọ́. Máa yẹra mi ò pé ohun tí mò ń ṣe lọ́wọ́ yìí, ṣé mi ti kọjá ẹnu àlà? Nígbà yẹn lọ́hùn-ún tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin wa, ẹ màmá ara tẹ dá tí ó bá ṣàánú Ọlọ́run. Àwọn nǹkan tọ́lọ́run ti ṣe fún wa gan ká tó dé di union, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀lẹ́ni kan destroy. Kọ́lọ́ máa mi ṣe dáadáa fún Alhaji Mustapha Adékúnlé Sego. Ìgbà tí ẹ̀yìn ń tù wá lára, ìgbà náà ní dàrú láéláé. Mo fi ijọ́ tí máa pàdé Ọlọ́run búra. Ilé epo mi tó wà lọ́nà Kọ́lámbí tí ẹ destroy látìgbà yẹn, mo fi ijọ́ tí máa pàdé Ọlọ́run búra. Is it 3 weeks ago ni mo ṣẹ̀ ní kọ́ lọ ṣe ìjògùn glass táwọn ọmọ wọn yìnbọn fún gbà yẹn lọ́hùn? Gbogbo glass yẹn, 3 weeks ago, ẹni pé gbà Sego dá. Ìgbà àwọn kan destroy, ìgbà àwọn kan renovate. Alhamdulillah, lánàá alánà mi ṣì wà nílé epo mi, a tún ti renovate everything padà. Ó ń túmọ̀ sí pé ìgbà kan àwọn kan ń bàjẹ́, ìgbà kan àwọn kan ń tún ṣe. Sego tún ṣe, Olúọmọ bàjẹ́, Olúọmọ bàjẹ́, Sego tún ṣe. Alhamdulillah, méjì náà lẹ̀dẹ́ èèyàn lórí ilẹ̀. Iṣẹ́ náà dẹ̀ ní méjèèjì, àwọn kan ṣiṣẹ́ eré, àwọn kan ṣiṣẹ́ ẹbí, méjèèjì náà lẹ́san. Lápèjúwe ń sìn, iṣẹ́ ni méjèèjì, kódà the same energy la máa lò fún bọ̀yàn á gbẹ̀san dáadáa, èèyàn kan gbẹ̀san aburú. Òkè, lápèjúwe ń sìn, ẹ̀dẹ́ èèyàn kan báyàwó níyàwó sùn, ẹ̀dẹ́ èèyàn kan báyàwó tiẹ̀ sùn. Nínú ẹ̀tọ́, nínú ẹ̀kọ́ ẹ̀sìn, ẹni tó ń báyàwó tiẹ̀ sùn, a máa kọ́lẹ̀ fún kó ń ṣiṣẹ́ ládá. Kódà tó bá tún ṣe é dáadáa, tóbìnrin yẹn wà satisfy, ó tún máa gba ládá mọ́. But the same obìnrin míì sì ni wọ́n lọ bá sùn, Ọlọ́run máa kọ́lẹ̀ fún ẹ kó ti ṣe, ó ti hùwà ẹ̀ṣẹ̀. Ọlọ́run máa kọ́lẹ̀ fún ẹ kó máa jìyà Ọlọ́run tó bá wà fún yìí. Ọmọ ìyá mi alápọ̀nlé, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ jẹ́ ká rántí pé ayé tá a wà yìí, nǹkan tó ń tán láyé o. Ẹ jẹ́ ká rántí pé nǹkan tó ń tán láyé o, nǹkan tó ń tán láyé o. Ayé yìí máa tán o, either you like or not. Ìwà dáadáa ní ká fi kún gbogbo nǹkan tá a máa ṣe. Gbogbo nǹkan táwọn kan ti ṣe tó ti dáa, ká má bàjẹ́. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tẹ̀yìn ṣe sẹ́yìn. Ẹ ní contribution sínú ilé ẹgbẹ́. Kódà ordinary buses tó jẹ́ àwọn staff buses tá à ń lò nínú ilé ẹgbẹ́ wa, ẹ tún wọn ṣe débi kẹ́ máa rà míì. Mọ́tò tí Alhaji Tajudeen Àgbẹ̀dẹ rà sí national state, ní state council wa, òun la sì ń lòdì ní. Ẹ lò wọ́n débi pé ẹ lò wọ́n gan fún activities union mọ́. Hòtẹ́ẹ̀lì tí lọ́ fi ń kó ọtí. Most of woman bus tí wọ́n bá fẹ́ kó ọtí lòtẹ́ẹ̀lì, ẹ máa gbé lọ síbẹ̀, which is not supposed to be. Your private business is different to the national union. Alhaji Musiliu Ayinde Akinsanya, I'm giving you advice. Ẹ ti kúrò ní state chairman of Lagos State. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tẹ́yìn wà ń bẹ̀, Ọlọ́run ò kádàrá kẹrí dáadáa ṣe nìyẹn. Give the total support to this government. Ọlọ́run lè lo ìyẹn kẹ́yìn náà fi rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lè lò sábàbí kẹ́ ẹ fi rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run tí ẹ bá lè ṣe bẹ́ẹ̀. Irú àwa ni ẹ̀ka bẹ lọ́hùn pé kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ rí dáadáa ṣe mọ́, nítorí ẹ ṣiṣẹ́ aburú tó pọ̀ fún wa. Tí ò bá sí àánú Ọlọ́run, tí ò sí oore Ọlọ́run, tí ò sí látìlẹ́yìn Ọlọ́run, tí ò sí pọ́nlọ́n sì wà láàyè ẹ̀, tí ò sẹ́lómi tó ń gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, tí ò sẹ́lómi tó ń ṣíwọ́ fún ẹ, ti condemn àwa páàlì jẹ́ èèyàn wọn láyé. Wọ́n ní sọ pé Ọlọ́run wà láàyè ẹ̀, àwọn òde fọwọ́ mẹ́wàá jẹun. Mi ò kó mi lọ sí agbo Pàṣọ, mi ò kó mi lọ ságo Wàsíù. Ẹ destroy property wa tí ò ṣe kà. Mọ́tò mi tán destroy ò ṣe 100 buses. Ọjọ́ rẹ̀ bí àná tẹni kan lọ dáná sun àwọn mọ́tò mi nínú garage. Ṣe mọ mọ́tò tẹ sun? Ẹ̀sùn 22 buses lọ́jọ́ kan ṣo. But I am here today. Ọlọ́run tún ṣẹ́ wa kù.
State council àṣìtú wà ń bẹ̀. Because it's our field. Ẹnìkankan ò lè lé wá ń bẹ̀ àti tọ́lọ́ bá lásìkò ti tó. Àti tọ́lọ́ bá lásìkò ti tó. You have done a lot. Tẹ bá wò gbà tẹ wà ní tàwa ní National Union, tàwa lọ́ndà yín sà. We run the union activities the way you run it, you run it as your personal business. Ní ìgbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ láti ìbẹ̀rẹ̀ títí a fi end up, àwọn ò lọ sanwó sọ̀dọ̀ finance yìí, a sanwó sọ́dọ̀ treasurer rí. Ẹ̀yin lẹ́ ń gbó lọ́wọ́ o. Which is not supposed to be. Ẹ̀ ń run activities yẹn the personal business yìí ni. Nevertheless, ẹ ti kó mbẹ́ sí. I need that you go back to all this, but you cause it. Past government, you don't have any interest on you. You have gone already. You are no more there. Kò yẹ ká sọ̀rọ̀ nípa yín. But why we are saying this is that you are trying to destroy the new government, which will not allow that. Ah, nígbà can destroy the new government. We are in the system. If you have any issue, we are the one to complain. It's not you, because you are not there. Àti ògùn fún yín o, which is a legacy. It's not the part of the you member of the union. Ẹ̀yin fúnra yín, you are not the part of Lagos State Council anymore. Why can't you leave the work alone? Jẹ́ ká tẹ̀ rí nǹkan tẹ́ni tó dé ńsìn náà fẹ́ ṣe. When legacy is saying that kí Sego wá give account ọdún kan tó ti lò, I will now throw it to you back now. Sọ f'Alhaji Musiliu Ayinde Akínsànyà kó wá give account ọdún 5 táwọn lò. Èmi á give account nǹkan tí Sego ṣe for the one year. I will give the account to you, to the world. People are very happy now. You know, I've not said anything about the good tí Sego ti ṣe. I'm still on the past government that destroyed the union activities. Tó fi jẹ́ ká lose election tó kọjá. Because I don't know, you are a member of National Union, but when the time of election comes, instead of you to empower your people, you empower another people entirely. Mo mọ iye tí mo dá nínú election. Millions lówó tán ní kí n kólẹ̀ nínú election. Mo sọ fún Alhaji Musiliu Ayinde Akínsànyà pé owó tẹni ká máa dá yóò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa máa náwó fáwọn èèyàn ládùúgbò tiwa. We are the stakeholders, we are grassroots. Owó kí lẹ́ni ká máa dá? Mo sọ, I talk to them boldly. Mi ò ń bẹ̀rù èèyàn láti sọ̀rọ̀. That's why we are fighting together. Nǹkan tí ò ṣe like mi nìyẹn, nítorí pé kí ni ó wò pé máa ń sọ òdodo ọ̀rọ̀. Òun ló délé ní sìn Alhaji Musiliu Ayinde Akínsànyà. Ọ̀rọ̀ tí mo sọ fún yín lánàá ló dé ń sìn. Ọ̀rọ̀ tẹ bá mi jà sí lánàá ló dé ń sìn. Ó ti kàn yín sìn. Ẹ wá lọ kọ́ àwọn oní tíátà jọ sí hòtẹ́ẹ̀. Ẹni wọ́n ń ṣe campaign f'Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣé ní hòtẹ́ẹ̀lì yẹn ti ń ṣe campaign? Ṣé ní hòtẹ́ẹ̀lì yẹn ti ń ṣe house to house campaign? Can you imagine the system? You collected the money because of the National Union of Road Transport Workers. Why they give you the money is that you are the state chairman then. They want you to go and empower your member to come out in massively to vote for Asiwaju Bola Ahmed Tinubu 2023. But instead of you to do that, you take the money to the theater people. What is our business to actress and artists? What is our business? Is it your own? Is it your own field? Is it your field? What are you doing with them? Oh, ra mọ́tò fáwọn ọmọ ẹgbẹ́ tiẹ̀. You promise pé gbogbo àtàjẹ́ state school, a máa ra Lamborghini, a máa ra Prado, a máa ra padà ra Peugeot. I'm the one of the state school. I have not received cover from you. Gbèsè tí wọ́n jẹ mí ni ò ṣe kà. But nevertheless, what we are saying now is that leave the government, present government, Leave him alone, let him do his work. Nígbà tí a kọ́ èèyàn sóta ẹ̀, àmọ́ moreover, àwọn tẹ́tí kó sóta yìí, most of them, they don't have voters card. They didn't have voters card. Nígbà tí election ń bọ̀, I know what I do in my area. You destroy all of it, destroy everything. Go and ask everybody, any party leader in my area in Alimosho or Àgbàdo Òkè-Odò. Nígbà tásìkò tá a fẹ́ gba voters card tó, mo gbé àwọn buses bíi márùn-ún lẹ̀. Mo ní kó máa fi kó àwọn èèyàn lọ sí voters registration every day, kán fi lọ ń register wọn, kán fi lọ ń register àwọn èèyàn. Màá ra gálà, màá ra minerals wọn pé kán ṣáà máa wà ń bẹ̀. Nígbà tí ó di collection of the voters card, mo tún gbé àwọn mọ́tò yẹn lẹ̀ padà tó tún fi ń kó wọn lọ, tó fi lọ ń gba voters card yẹn wá. Nígbà tó tún gbé àwọn kìíní àṣàdúgbò, a tún lọ ń gba àwọn voters card wọn lọ. Kódà àwọn ìyàwó wa tó jẹ́ lẹ́yà, wọ́n ṣe voters card. Gbogbo wọn náà dẹ̀ gba voters card wọn. What we requested in the INEC is that I need obìnrin tó máa ṣe fún wọn. Wọ́n dẹ̀ fún wa lóbìnrin tó máa ṣe fún wọn. You don't have any contribution for the party. You don't have contribution for the union. You don't have contribution for the state. You don't have contribution for the nation. Tí ẹni kí wọ́n kàn rówó kò ná lavishly. You cause many problems for us in 2023. Ó jẹ́ ká padà máa fọwọ́ bojú báyìí rìn wípé àwa la ní aṣíwájú, àwa la ní candidate, and then we lose the election. We lose the election because you don't have a good mind. You mislead people. You suffer people a lot. Gbogbo àwọn tá a ti kójọ fún election, tá a ti arrange wọn ní polling booth by polling booth, nígbà tó gbaṣẹ́ wa, gbogbo wọn ló máa lé lọ sógun State. Lẹ́yìn tó gbaṣẹ́ wa, tó tún fọlọ́pàá wá wọn kiri, kó máa rán ogun lẹ́wọ̀n. Ìyẹn ló ṣe fáwọn ọmọ Ìgbò ń jọ sí lòun halẹ̀ mọ́ kó wà lé wọn kó Nàìjíríà. That cause many problems. You don't have the manner of approaching. You don't have the way. Tó bá fẹ́ káwọn èèyàn dìbò fún wa, there's a way tó fi máa approach wọn. Ìfẹ́ dá èèyàn ni wọn, ṣùgbọ́n Ọlọ́run ló dá wọn. Ó ní manners tó fi máa bá wọn sọ̀rọ̀. It's not that kó máa bá wọn sọ pé Ọlọ́run ló ṣẹ̀dá wọn. Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo. Ọlọ́run nìkan lálágbára lórí ilẹ̀. Ó ní tabaraka alladhi biyadil mulk wa huwa ala kulli shay'in qadir. Ọlọ́run ní èmi nìkan gbọ̀ngbọ̀n, èmi Ọlọ́run gbọ̀ngbọ̀n, èmi Ọlọ́run tó jẹ́ pé mi ni ọba gbogbo ẹ̀dá pátápátá. Alladhi khalaqal mawta wal hayat. Àwọn tó ń ṣẹ̀mí lọ́wọ́ lè ní mi ni, àwọn tó ń kú yèmí náà ni mo pa wọ́n. Sálágbára kan láyé. Ọmọ ya, ẹ lọ ṣàgbéjẹ mọ́wọ́. Enough is enough. Leave National Union of Road Transport Workers alone. Leave Lagos State alone. If you have any post in Abuja, I didn't know. Maybe you are a president, I didn't know. Just monitor the place you are. Leave Lagos State alone. Because we are in the system. Tí n bá ní kí n máa sọ̀rọ̀ látẹ̀lé dọ̀la, I will not stop. What they say, kí n kàn máa sọ̀rọ̀ nípa MC Olúọmọ, with what you have done to my life, with what you have done to my boys, with what you have done to our workers, with what you have done to our members. Allah Akbar. Allah Akbar. You are a wicked man. But there's a time for you tó yẹ kó wá àforíjì lọ sọ́dọ̀ lọ. You are very wicked. Very wicked. Oníkan mú àwọn ọmọọṣẹ́, ọmọọṣẹ́ tí yóò ṣẹ́, tí wọ́n rú ẹ́, tí wọ́n ṣe é láburú. You will be in the podium, wàá máa sọ fún wa pé ẹ má fi àjà àwọn ìyàwó yín o, ẹ má fi àjà àwọn ọmọ yín o. Ìwọ ló dẹ̀ ń gba gbogbo owó yìí. Nígbà tó bá gba owó, báwo ni ìyàwó ṣe níjọmọ nìyàwó níjẹ̀yàwó? Báwo làwọn ọmọ ṣe fẹ́ lọ sí school? And then you be advising us that ẹ má fi àjà àwọn ọmọ yín o, ẹ má fi àjà àwọn yín o. Ìwọ gbọ́gbọ́ ló dẹ̀ ń create ìyà. Nígbà tá a fẹ́ ṣe election, tá à ń dáwó, mo mọ ìgbà tí mo dá 1 million fẹ́ election lémi tí mo fẹ́ lọ náwó ládùúgbò mi.
Èmi tí mo fẹ́ defend the polling unit mi, tí mo fẹ́ defend the local government mi. Ó wá fẹ́ mú gbogbo àwọn alágbára ní Lagos State, ó fẹ́ sọ wọ́n dọ̀lẹ. You destroy a lot. Àmúyàn látòṣòdì wá gbé asálìmọ́ṣọ́ kó máa ṣe union, kò ní voters card, kò ní nǹkan kan, kò mọ bó ṣe lè approach àwọn tó wà ń bẹ̀. Ó kàn máa wá bí àṣìṣe máa lọ. Àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ńkọ́? Ẹ̀ ti lé wọn lọ sọ́nà Abẹ́òkúta, ọ̀nà ọ̀fọ̀. Ẹ̀rí pẹ̀ níbẹ̀ rọ̀ lọ. If you love Aṣíwájú, wàá arrange nǹkan tó máa jẹ́ káṣíwájú win election ni. It's not that kó máa destroy irinṣẹ́ Aṣíwájú, because irinṣẹ́ Aṣíwájú ni àwọn ọmọ ẹgbẹ́ National Union, because he is the one that empower us. He give us the support to make the union stand. Aṣíwájú máa ń build àwọn èèyàn, máa ń build the interest àwọn èèyàn, but you destroy people. Nevertheless, gbogbo nǹkan tí wọ́n bá ṣe láyé pátá ló máa gbẹ̀sùn ẹ̀. Legacy, aláìmoore ni ẹ́, aláìmoore dẹ̀ lọ̀gá ẹ̀. Aláìmoore ni ẹ́, aláìmoore lọ̀gá ẹ̀. If you have a confidence, you have a mouth, your dirty mouth, láti máa sọ̀rọ̀ sí Sulu authority. How dare you? Ta ni wọ́ láti sọ pé òun sọ̀rọ̀ sí Sulu authority ní ohun tán ti ṣe nu life yín, ní ohun tán ti ṣe nu ayé yín? Ó wá lanu ẹ gbàgà, òun sọ̀rọ̀ sí Sulu authority. I can't blame you. That's your normal system. Ẹni orí o bá lọ níwọ Legacy. Nígbà Ọlọ́run wà náà, oníwà àti ẹlẹ́jọ́ máa púpọ̀ pé ikú tó máa pa Ọlọ́run àkọ́kọ́ pa ẹ́ ná bọ̀ mú padà rí pé ogbórí pò ó padà fẹ́ kú. Nígbà tó bọ́ síta gbẹ̀dẹ, ó tún bọ́ sórí tiẹ̀ náà, ó bọ́ sí orúkọ gbọ́n lórúkọ tó fún wọn. Nígbà tó bọ́ sí Alhaji Barua, ó bọ́ sórí tiwọn náà. Ó tún bọ́ sórí Alhaji Mustapha Adékúnlé Sego lẹ́nìí, ó tún bọ́ sí eléyìí ló máa fi kàbùkù. If you know that iṣẹ́ tó ń ṣe yẹn ò ká ẹ lára and it is not okay by you, why can't you look for another job instead of you to disgrace yourself? Because you are trying to destroy things, but it will not work. Wallahi, it will not work. Nǹkan tí ò lè work ni. You are just wasting your time, wasting your energy lórí nǹkan tí ò lè work. And then let me tell you the truth of the matter. Gbogbo nǹkan tí a bá ṣe láyé, òun ló ní o. Gbogbo bí ọ̀ṣẹ́ ní àníyàn àti destroy union, Musiliu Ayinde Akinsanya ló ń destroy. You destroy the man. You know the man have done a bad thing before. Now ìwọ tí wọ́n ń destroy ẹ̀ sí. Okay, láti jọ́ everybody ṣe ń sọ̀rọ̀, can you come out and tell us what is the achievement that Alhaji Musiliu Ayinde Akinsanya achieved in the 5 years past when he's the chairman of the National Union of Road Transport Workers? Can you tell us? Ó ṣe bọ́ta sọ yẹn látijọ́ ìkókè o. For the 5 years, this is what Alhaji Musiliu Ayinde Akinsanya have done for the union. He buy motor for the union, he build house for the union, he give so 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 people money, but nothing. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní àlè èèyàn lé èèyàn rí sẹ́ inú ilé ẹ̀ láti kọ́kọ́ máa lọ béèrè. Àwa aláyẹ ká sọ ń pa Alhaji Musiliu Ayinde Akinsanya, because I'm the one of the 18 member the state exco that running the union activities for that 5 years. Ajá lọ́dún kan bẹ̀. The remaining 4 years, we use it together. Myself, I cannot boldly say something that this is the achievement of the state council for the 4 years or 5 years. You can see that Alhaji Musiliu Ayinde Akinsanya is a disgrace to the union. It's a disgrace to the nation. For someone to be in that position, Alhaji Ibikunle Baruwa used just one year in Lagos State and he built two-story building for National Union of Road Transport Workers. He buy the land, he build the union, the office for just one year. Alhaji Ibikunle Baruwa. But you use good 5 years There's no any achievement, even including just buses, the buses that we are using in the office. Àwọn bus tá a máa ń lò tá à ń gbé jáde, we have coastal bus, we have Oma bus, we have cars. You have not even repaired. Ẹ repair de kọ́ ẹ máa rà bí. You destroy all the buses. Recently, when I go to the level of the good thing we have achieved for the one year for the Sego activities, I will say this. I'm still with you, Muslim and Akinsanya. I will not go to the new government. I have a time for you today. Go and check the record of those past governments, those chairmans. They have a good plan. They have a good record in the union activities. Thomas Soko, in the day past, tí union ti ń run, you are the most worst chairman in this state. You are the most worst chairman in the nation. Ẹgbọ́n sọ ti ń jẹ chairman union. Ìwọ ló worst jù. Because you waste our time, you waste our energy, you waste our resources for 5 years. What is our achievement? Ẹ lọ gbogbo mọ́tò tó kó fún National Union kó come and run. Go and check our office there. They are all parked there because you don't have the knowledge. Ṣé wọ́n ta fún tricycle tó lùtà? Wọ́n fẹ́ ràn ní mọ́tò. You don't have the knowledge. Nígbà kan, Alhaji Saula kọ́lọ́ máa ṣàforíjì fún. Ó ní this union, if you want to be a union, you must be drive, you must be a driver. Ó ní you should go and bring one molue. They want to be doing test. If anybody cannot drive, you must leave this union. Are you part of us? Are you a transporter? Even if you are not before, but you are in the system. Nínú ọdún 5 tó o lò yẹn, ṣó yẹ kó ní ojú ìṣọ̀kan kó má ra mọ́tò sí kó yá èmi náà contribute sí national union? Wàá nu máa bá rú àwa jà. Ó mọ̀ kọ́ lọ́wọ́ á bínú sí ẹ. Because we are in the field, we are the part of the business. We invest our money in the business. Àjẹ ọ̀hún. A person like you, ọ̀hún ló ń jẹ. Ọ̀hún ló ń jẹ is not your right. Even the position is not fit you. Bọ́lá ń kádà kó wà ń bẹ̀ nìyẹn, Ọlọ́run fi ẹ́ síbẹ̀ lásìkò yẹn, ó ti kú òun bẹ́ẹ̀ ń sìn. Why are you plan to destroy? Kí ló dé tó ẹ wà nínú òkùnkùn tẹ́ ń sọkò ìbànújẹ́? Why are you doing such a thing? Why? Alhaji Musiliu Ayinde Akinsanya, enough is enough. Enough is enough. Enough is enough. Kò ní dáa tó ká máa sọ àwọn àṣírí yín o. You know I have your evidence. Gbogbo bẹ́ẹ̀ ṣe gbówó lọ wá pátá, I have the record. Mo san owó bí ìgbà tí mo fẹ́ jáde fún Lagos State Governor ni o, nígbà tí mo fẹ́ ṣe zonal chairman. I know what I passed through. But mú nǹkan tẹ́ fi san fún mi o. Bẹ̀rẹ̀ mi ṣe fi yín lẹ̀ fọlọ́run. Ọlọ́run lọ́ba ẹlẹ́san tó máa ń sẹ̀sán fẹ́ dà, àsàn yín lẹ́san. Ẹ tẹ̀ tí ń gbẹ̀san lójú mi náà. Ọlọ́run ti ń san yín lẹ́san ṣẹ́yìn. Gbogbo ohun tẹ́ bá ṣe pátá, ẹ máa gbẹ̀san ẹ̀. Ẹ rántí àtúbọ̀tán o. Mo tún sọ fún yín, mo tún rán yín létí o. Ayé yìí ò ń ṣàyè wa o. We have a very short time here to use. Very soon, a máa kó òǹbí àtèmi àti yín. We live one day, either we like or not. À ń lọ. Now, legacy listing. Ó ń béèrè lọ́wọ́ wa pé kí ni Sego? You should come and give you account for one year. Good. I will give you the account. Jẹ́ kí n mu tíì díẹ̀. Kí n tó fún ẹ ní bá a ṣe rán ọ̀nà one year activities.
Alhamdulillahi Rabbil Alamin. A tún dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run ọba tí ó fa àánú ẹ̀ tó fi dá wa sí. Ọba alágbára lórí gbogbo ẹ̀dá, ọba tí ò sírú ẹ̀. Ọba tí ó máa ń sọ alágbára dọ̀lẹ, tó máa ń sọ ọ̀lẹ dalágbára. Ọba tó máa ń sọ olùṣì dọlọ́lá, tó máa ń sọ ọlọ́lá dolùṣì. Ọba tó máa ń fúnni, ọba tó máa ń gbà. Ọba tó dọ́ pé ọ̀dọ̀ ẹ̀ náà ni dáadáa wà, ọ̀dọ̀ náà ni kejì wà. Ó ní mọ́ ní asọ́bàtún musibatun qalu inna lillahi wa inna ilaihi raji'un. Àti dáadáa àtàbúrú, ọ̀dọ̀ èmi Ọlọ́run ló ti ń wá. Gbogbo irinṣẹ́ tó wà láyé pápátá, ìjẹ́ irinṣẹ́ dáadáa ní àbí ìjẹ́ irinṣẹ́ kejì, irinṣẹ́ Ọlọ́run ní gbogbo wọn. À ń sọ̀rọ̀ nípa Alhaji Musiliu Ayinde Akinsanya, the former state chairman of National Union of Road Transport Workers. Mo ti bá yín sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ẹ lọ ronú kẹ́ yí padà, ẹ lọ ṣéǹjì ìwà yín, Ọlọ́run á bá ṣéǹjì yín o. Bọ̀tẹ́ ẹ̀ bá wá gbọ́ tẹ́ yí padà. Àmọ̀ràn mi sí ni pé one, ohun tó bá wà lọ́wọ́ yín, lọ make use of it, ẹ lọ utilize ẹ̀. Nígbà táwọn òṣìṣẹ́ fọ́dún kan, a ṣáà ń lo life wa and we have not complained. Níwọ̀n accommodate gbogbo àwọn ọmọ tẹ́ ẹ lé, à ń fún wọn ní nǹkan míì tán dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ ń live fine. Kódà àwọn tẹ́ ẹ gba mọ́tò wọn, tẹ́ ẹ lo agbára, tẹ́ ẹ lo ipò yín, ẹ lọ ọlọ́pàá, ẹ lọ gbọ́, ẹ fi gba mọ́tò ń di wọn. We buy another car for them. Wọn ò fẹsẹ̀ rìn náà. Why now? Tọ́lọ́run wá ní pé àsìkò tí náà tó kẹ́ kó position yẹn, you don't need to be destroyed, to have a mind to destroy the union. Ẹ má nírú mind yẹn. Ẹ rántí ọ̀la pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ẹ lọ jókòó ara yín jẹ́, ẹ lọ make use of what you get then, ẹ lọ utilize ẹ. There's a many jobs, ẹni hotel, ẹni nǹkan mi náà. Nígbà tí mi ò ṣàṣe iṣẹ́ union lásìkò yẹn, we spend at least one year 3 months outside, which we have not operate any union activities, and then I run my life successful. During the time I'm not in the union, I build another house. I go to Mecca. Even when I want to go to Mecca, I go to with my three of my wife. Mi ṣáà sí ní union, mi run ní union. Mo fẹ́ lọ Mecca, mo lọ pẹ̀lú àwọn ìyàwó mi. Mo travel lọ sí Germany, mo lọ sí Europe, mo lọ sí oríṣiríṣi country. Mo káwọn ọmọ mi lọ, mo káwọn ìyàwó mi lọ without union activities. Èèyàn máa ń múra lẹ̀ nítorí ọ̀la ni. When you have a plan A, you must have a plan B. If the union is your plan A, you must have a plan B. Ohun tẹ́ bá rí inú union yẹn, ẹ lọ utilize ẹ, kẹ́ fi ṣe nǹkan, kẹ́ monitor lẹ̀, Ọlọ́run máa fi báríkà sí. Everybody kan ló ń ṣe union, àwọn míì náà ṣe union, dẹ̀ live fine. You see, everybody is being in the union? No. Ó ti yọ ansìn, ẹ lọ utilize ẹ, Ọlọ́run á gbàdúrà wa. Now I want to tell you shortly, for the short period of one year in our office, I'm the one of the state executive, National Union of Road Transport Workers, Lagos State Council. When we are saying our one year, we have achieved a lot. We achieve a lot. Àkọ́kọ́, a ti gbọ́n òṣì dànù kúrò lára àwọn èèyàn. Òṣì tẹ́ fi sára wọn, Ọlọ́run ti bá gbọ́n dànù. People have confidence in that government presently. One, àkọ́kọ́ disown gbogbo nǹkan tó ń jẹ́ committee in everywhere in the state. Gbogbo committee tá à ń ṣe in everywhere in the state, tó bá fi rí pé wọ́n ṣe committee ń bì kan sìn, that means you have problem. Maybe o jẹ owó, owó la fi ń ṣẹgbẹ́. Tó bá san owó ẹgbẹ́, they can do committee in your every activities have a protocol. Tó o bá san owó ẹgbẹ́, wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe committee lọ́dọ̀ ẹ̀. Kò ń ṣe pé èèwọ̀ ni. But presently, when we are saying Marwa, Okada, motor, heavy truck, there's no way we are doing committee except the people that have issue in their branch. Bóyá àwọn tó ń fìyà jẹ àwọn ọmọ ẹgbẹ́ wọn, tí ọ̀gá wa dẹ̀ sọ pé ká stop committee, tí wọ́n stop ẹ̀, àwọn ẹlẹ́lẹ̀ kan ṣe committee. That's the first achievement in this one year activities. Second, All our offices have been renovated. Gbogbo àwọn offices wa ló ti wà renovate láti ṣàtúnṣe sí gbogbo bẹ́ẹ̀ ṣe bàjẹ́ tẹ́lẹ̀. I think we have renovated all the offices. That's number two. Three, we achieve a good program for giving gbogbo àwọn tí ọkọ̀ wọn ti bá títí tán dé bá. Kò ń ṣe pé wọ́n lọ jàjà union, kò ń ṣe pé wọ́n lọ jagun ẹrùn kankan bọ̀, látara pé Ọlọ́run ní kí títán dé. I think they are 38 in number. Alhaji Mustapha Adekunle Sego, owó ẹgbẹ́ náà fi ṣe o, it's not a personal money. Wọ́n fún èèyàn kọ̀ọ̀kan, either the wife or the children, wọ́n fún wọn ní 1.5 million each. That's the third of our achievement in this one year program that we are running. Fourth one, all the branch chairman, almost 200 and something branch chairman in Lagos State, on your past regime, they have been given 15, 15,000. But presently, they are collecting 250,000 naira each, all the branch chairman in Lagos State. That's the fourth achievement in the one year program. Fifth, all the state excos presently have been located to be given 1 million naira each for allowance for each state exco monthly. Tó bá ti kànyàn kọ̀ọ̀kan, ó lè jẹ́ àwọn èèyàn mẹ́jọ ló máa kàn lóṣù yìí, ó tún kàn èèyàn mẹ́jọ lóṣù tó ń bọ̀. Wọ́n ti locate 1 1 million naira fún àwọn state exco tí wọ́n máa gbà as a benefit yàtọ̀ sí salary wọn tó ń gbà ní every month. Number six, presently, Alhaji Mustapha Adekunle Sego and all the State Executive Council in Lagos State National Union of Road Transport Workers conclude and deliberate and make conclusion to send four people to Saudi Arabia to pray for Nigeria, to pray for Asiwaju Bola Ahmed Tinubu, to pray for National Union of Road Transport Workers nationwide, pray for National Union of Road Transport Lagos State, pray for Lagos State government and all the members. While the money has been paid to the agents that will take them to the Saudi Arabia. Wọ́n ti san owó èèyàn mẹ́rin tí wọ́n máa lọ sí Saudi Arabia láti lọ ṣe àdúrà fún bàbá Bọ́lá Ahmed Tinubu, láti lọ ṣàdúrà fún ìlú Nàìjíríà, láti lọ ṣàdúrà fún ẹgbẹ́ National Union, láti lọ ṣàdúrà fún ọ̀gá wa Alhaji Mustapha Adékúnlé Sego, láti lọ ṣàdúrà fún gbogbo ẹgbẹ́ National Union pátápátá, láti lọ ṣàdúrà fún gbogbo ọmọ ẹgbẹ́ nílùú Èkó, láti lọ ṣàdúrà fún gbogbo ẹgbẹ́ APC káàkiri àgbáyé. Àti rán èèyàn mẹ́rin lọ sílùú Mecca láti lọ ṣe àdúrà fún wọn. Number seven, we have appointed eight or 10 people that will go to Jerusalem to do the same thing, to pray for the country, to pray for our president, to pray for our state chairman, to pray for the member of the National Union, the member of the APC, the people in Lagos State, to pray for every one of them. We have arranged that also. And also, we have not stopped. We continue progress every day. Alhaji Mustapha Adekunle Sego is progressing the National Union activities in Lagos State. Ẹ má bà nǹkan tó ti dáa jẹ́. We are moving forward every day. We are moving forward every day. Ẹ dúpẹ́ lọ́wọ́ wa. Gbèsè tẹ̀yìn jẹ́lẹ̀, àwọn náà bá yín san. Àbá ti rìn jìnnà jù báyìí lọ. Nígbà tá a kọ́kọ́ wọlé, a kọ́kọ́ fi bí oṣù 6 san gbèsè tẹ́ jẹ. Gbèsè tẹ́ jẹ àwọn báńkì àmọ́ tẹ́ rà lọ́hùn. But we are aware that the National Union of Road Transport Workers is owing the bank something of maybe say 200 and something million. Àbẹ́lò náà jẹ́ ń gbà yẹn that which we have been paying and why we have paid finish. Tán ti san gbogbo àwọn èèyàn tán sìn. Lẹ́yìn tá a sanwó tán làwọn bẹ̀rẹ̀ gbogbo àwọn dáadáa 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 dáa tẹ́ ṣe yìí. Ní ìtọ́jú pé dáadáa yẹn máa continue, kò ní dúró.
Ẹni tí ó bá nù wọ́n ní fẹ́ ká ṣe dáadáa, òun ni ò ní padà ṣojú ẹ̀ dáadáa. Alhaji Mustapha Adekunle Sego will be continue, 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 inshallah. Gbogbo akátá, all the National Road Transport Workers, the State Executive Council, the members, the branch chairmen, the unit chairman, we should all support the moving train. We should all keep praying for Alhaji Mustapha Adekunle Sego. Kọ́lọ́n bá fún wọn ní okun àti agbára, kọ́lọ́n bá fún wọn lálàáfíà gbogbo ìgbà, kọ́lọ́n bá fún wọn ní ìmọ̀ àti ọgbọ́n tó péye tó máa fi tu ọkọ̀ ẹgbẹ́ yìí débi tí ó máa lámì. Kọ́lọ́n wọlé pé láàárín ọdún kan tí wọn ìtàn ìyà ọdún 5 ó ti ń dìtàn, wàhálà ọdún 5 àti ń gbàgbé ẹ̀ díẹ̀díẹ̀, nítorí tí dáadáa kan bá ti dé, ó máa máa pa aburú rẹ́ ni. Bó ṣe ń fi dáadáa pa aburú tí yẹn rẹ́ yẹn náà, ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ ẹ support wọn, kọ́ lè bá yín pa aburú yín rẹ́, kọ́ lọ́n lè bá sọ ẹ̀yin náà dìyàn dáadáa. Tẹ́ ẹ bá lè ṣe léyìí, ẹ máa róore tayé, ẹ máa róore tàǹkìámọ̀. Kò sẹ́ni tọ́lọ́hùn ready àti foríjì o. When you are ready, when you are submit yourself, Ọlọ́run máa ṣàforíjì fún gbogbo àwọn ìta gbọ́ yìí ká mú lò. Alhaji Musiliu Ayinde Akínsọ̀yà, ẹ tẹ̀lé o, ẹ lọ utilize ìyànbá nǹkan tẹ́ ẹ rí, ẹ lọ manage nǹkan tẹ́ ẹ rí, ẹ support ìjọba eléyìí tó wà lẹ́kọ̀ọ́. Ẹ̀yin dissolve àwọn tànà, ẹ dissolve former branch chairman tànà, ẹ lè ní kọ́ má dissolve branch tí yín o. Ó ń túmọ̀ sí pé ẹ fẹ́ dẹ́kọ̀ rú nìyẹn o. Ẹ̀yin dẹ̀kọ́ ní ẹni àkọ́kọ́ lẹ́kọ̀ọ́. We have a governor in Lagos State, we have a commissioner of police in Lagos State. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu is the owner of the Lagos State. Product Lagos State ní president in Nigeria. He will not allow you to destroy the country. He will not. For this, à ń pe àwọn bàbá sákìyèsí. We are calling on Lagos State government kí Musiliu Ayinde Akínsànyà má ṣe kó má da Èkó rú, kó wá mú evidence wá nígbà tó ń ṣèjọba tòun o, òun ò dissolve Alhaji Tajudeen Àgbẹ̀dẹ. Kó wá mú evidence wá nígbà tí Alhaji Tajudeen Àgbẹ̀dẹ ṣèjọba tí wọ́n ò dissolve Ọlọ́run wà. Kó wá mú evidence wá nígbà tí Alhaji Ọlọ́run wà ṣèjọba o, òun náà dissolve Saula. Bíjọba ṣe rí nìyẹn. A máa fi ìjọba kan ìyìn kan ní o. Nígbà tó ti délẹ̀ yìí, ẹ gbà fọlọ́run, ẹ gba ohun tọ́lọ́run kọ mọ́ yín, ẹ ti benefit, ẹ ti róore gbà. Position tẹ́ ti dì mú union, ọ̀pọ̀lọpọ̀ tí ì dì mú o. Ohun tẹ́ ti rí nínú union, ọ̀pọ̀lọpọ̀ ò rí o. Owó tá a gbọ́ nínú union nígbà tẹ́yìn débẹ̀ a gbọ́, ẹ utilize ẹ o. Ọlọ́run àbá yín ṣe o, Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Gbogbo àwọn ọ̀gá pápátá látòkè tó fi désàlẹ̀ ní tó ń já búrò nìkan nìkan kan yín o, wàhálà ìdààmú kò ní kàn yín o. A tọrọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, the president of the Nigeria. Ọlọ́run bá wà pẹ̀lú yín o. Àlàáfíà gbogbogbà Ọlọ́run bá fún yín o. Wàhálà ìdààmú Ọlọ́run má jẹ́ jẹ́ ti yín o. 2027, Ọlọ́run bá ṣe ń rọrùn, kọ́lọ́n bá ṣàbá mú yín débẹ̀. Iṣẹ́ rere tẹ́ ń ṣe lọ́wọ́, kọ́lọ́n bá continue ẹ̀, continuity, kọ́lọ́n bá continue ẹ̀ o. Gbogbo ń tẹ́ ṣe pátápátá, kọ́lọ́n bá yọrí ẹ̀. Ẹ ti dáwọ́lé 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 lọ́tún lọ́sì, kọ́lọ́n bá ṣàbá yọrí gbogbo ẹ̀ sí dáadáa. La ilaha illallah. Gbogbo ọmọ ẹgbẹ́ yìí náà pátápátá, Ọlọ́run wà pẹ̀lú wa o. Ọlọ́run má jẹ́ àrí wàhálà o, Ọlọ́run má jẹ́ àrí dààmú, aburú kéré tóbi, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Iṣẹ́ wa náà, Ọlọ́run má jẹ́ ó dìṣẹ́, wàhálà ìdààmú, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ìlú Nàìjíríà lápapọ̀, Ọlọ́run máa wọ̀ pẹ̀lú wa o. Àtọkùnrin wa, àtobìnrin wa, àtijọ́ àti wa, Ọlọ́run bá gbé síbi rọrùn. Má jẹ́ àrí nira o, má jẹ́ àrí dààmú, má jẹ́ àrá ìsàn. Gbogbo ẹni tára ní báyìí pátá, Ọlọ́run bá ránṣẹ́ ìdẹ̀kùn sí wọn o. Gbogbo ẹni tẹ́bí ń pa, Ọlọ́run bá fún wọn lóúnjẹ o. Gbogbo ẹni tí kò rí jẹ, Ọlọ́run bá fún wọn lóúnjẹ o. La ilaha illallah. Gbogbo àwọn tó ti wá kú nínú iṣẹ́ ìpápátá, Ọlọ́run bá ṣàforíjì fún wọn. Àwọn òbí wa ni, àwọn ẹ̀gbọ́n wa ni, àwọn àfáà wa ni, àwọn aṣíwájú wa ni tó ti lọ, Ọlọ́run bá ṣàforíjì fún wọn, lọ́ba wà pẹ̀lú wọn. Gbogbo àwa náà gbà sísọ àná ò bá yá, gbogbo àná là ń lọ, Ọlọ́run jẹ́ kó bọ́ sí rọ̀rùn. Gbólóhùn kálùmọ̀ ṣáádà tán fi mọ nílé èèyàn rí, Ọlọ́run jáde pé ńgbà táwọn fẹ́ kú. La ilaha illallah, la hawla wala quwwata illa billah. Allahumma rabbana salamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Allahumma rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Ya Azizu ya Ghaffar ya Allah ya Rabbal alamin. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun Assalamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.